Ọpẹ́ o, Tinubu lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ iléèwé. Pẹ̀lú bíjọba àpapọ̀ ṣe kéde àfikún owó fáwọn iléèwé girama ìjọba àpapọ̀ láìpẹ́ yìí láti ẹgbẹ̀rún 55 náírà ₦45,000 sí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000, ní ìjọba tún ṣì ń kéde pé ọ̀fẹ́ lọ́wọ́ iléèwé. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù keje ọdún yìí níjọba àpapọ̀ fi àtẹ̀jáde kan lédè láti ọwọ́ olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, ọgbọ́n inú àti àwọn iṣẹ́ àkànṣe, Délé Aláké, tí wọ́n pe àkórí ẹ̀ ní "Ọ̀fẹ́ lowó iléèwé ní yunifásitì ìjọba àpapọ̀". Níbẹ̀ ni wọ́n ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé kí aráàlú má ṣiyèméjì, ọ̀fẹ́ lowó iléèwé ìjọba àpapọ̀. Tinubu ní àlékún kò bá owó iléèwé rárá. A mọ̀ sí pé àwọn iléèwé gíga ṣàfikún owó láìpẹ́ yìí, ṣùgbọ́n kì í ṣe owó iléèwé ló lékún, àwọn owó nǹkan mí-ín tíléèwé ń pèsè ló lékún sí i bíi owó ìforúkọsílẹ̀, ìgbaniwọlé, owó ilégbèé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn aláṣẹ iléèwé gíga yìí sì ti ṣàlàyé ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà. Tinubu tún fi ń dá àwọn ọmọ Nàìjíríà lójú nínú àtẹ̀jáde náà pé ìjọba tó wà lóde yìí kò ní í kùnà lórí ìlérí tó ṣe láti pèsè ètò ẹ̀kọ́ tó péye fáwọn mẹ̀kúnnù láì ní í mú ìnira bá àwọn òbí wọn. Lórí ọ̀rọ̀ ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga tí ààrẹ buwọ́ lù nínú oṣù kẹfà, Aláké ní ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ ṣáájú sáà tó ń bọ̀ nínú oṣù kẹsàn-án, tí ìjọba yóò sì tún ṣe àfikún àwọn ìlànà mìíràn láti ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjọba tó wà lóde yìí ti ṣe àlàkalẹ̀ oríṣiríṣiì ètò àti ìlànà láti rí i pé àwọn akẹ́kọ̀ọ́ tètè ń kàwé wọn tán lásìkò. Bẹ́ẹ̀ tún ni ìjọba ti ṣetán láti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe máa ran àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí lọ́wọ́ látara ètò bíi ṣiṣẹ́ kàwé, ètò ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ àti yíyá wọn lówó kàwé. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.